Ade to take over. Brandonga. Move. Agege ya.
Orúkọ mi ni Àdùnní Adéwálé, ṣùgbọ́n wọ́n máa ń pè mí ní Àdùnní Adé. Bàbá mi ọmọ Èkó ni wọ́n, ọmọ Badagry, so ọmọ Ègùn ni mí. Ìyá mi òyìnbó ni wọ́n láti Amẹ́ríkà, but àwọn náà ní ara German, ara Irish àti America mọ́ wọn lára. So ibi tó bá wọn anybody lọ́nà pé mo ti wá, so ọmọ Naija ni mí, ọmọ Èkó ni mí, ọmọ Èkó gangan ni mí.
Ishan! Ishan, my guy! How far now? Eh? Ishan? Ishan? Hello, Ishan? Ishan? Stupid network.
Mo bẹ̀rẹ̀ eré tíátà bóyá lọ́dún 2 tó kọjá, ṣùgbọ́n mo ti ń ṣiṣẹ́ entertainment láti ọdún 10 sẹ́yìn. Nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo máa model, bóyá ti runway ni o, bóyá ti magazine ni o, but modeling mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nígbà tí mo wọ nínú entertainment industry ní ọdún 10 sẹ́yìn.
Who is Wale?
Wálé.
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 Wow. This is Wale. You don't know Wale? Mm-hmm. The Nigerian-born American rapper. You don't know him?
I don't know him.
But you're way behind, man.
Wálé.
Yeah.
I know Wale now. Wale is my friend now. Ikechi, I know Wale.
Me, I don't know him.
Eré tíátà tí mo kọ́kọ́ ṣe ni ti Saheed Balogun, You or I. Ìyẹn ni mo kọ́kọ́ ṣe nínú iṣẹ́ tíátà.
Yaushe za mu gan juna dai?
Zamu gan juna gobe.
Who the hell are you talking to for?
My brother.
Your mother.
My brother.
Ìyá mi òyìnbó ni, àwọn òyìnbó dẹ̀kẹ̀rẹ̀, nǹkan tọ́mọ wọn bá ti fẹ́ náà ló máa lọ fún. Ìyá mi wọn ò ní ìṣòro kankan pẹ̀lú nǹkan tí mo ṣe. Pẹ̀lú ẹ̀ náà bàbá mi náà, nǹkan tí bàbá mi kọ́ ni pé kíyàn ṣe ni pé kíyàn kàwé ẹ̀ kó tó ní pé báyìí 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 lòun fẹ́ ṣe. So bàbá mi ò ní wàhálà, ìyá mi náà ò dẹ̀ ní wàhálà. Wọ́n máa ń ṣàdúrà fún mi ni pé kí gbogbo ẹ̀ yọ sí rere.
You know, Wale, I love this particular track that you did. The one that you said, in short, I love all your songs.
Oh, thank you. Thank you.
I even learnt about you.
Oh.
I know you schooled in Chicago. I know that you grew up in Kentucky.
Nǹkan tẹ́mi lè sọ ní ṣókí ni pé eré tíátà ní ìlú wa ní Nàìjíríà bí báyìí pé ó ń lọ sí rere. Bí wọ́n ṣe ń ṣe nǹkan ní ọdún 10 sẹ́yìn àti ìsìn ó yàtọ̀ gan. Eré tíátà ní Nàìjíríà ó sì máa gbèrú sí i.
Àdùnní onítèmi gangan ló ń bọ̀. Àwọn tèmi l'Amẹ́ríkà, àwọn Nkechi mi bèbí.
What the hell?
L'Amẹ́ríkà ló ń bọ̀.
What's happening here?
Àwọn tèmi l'Amẹ́ríkà ló ń bọ̀.
Mi ò rí nǹkan kan bí ìṣòro fún èmi o nínú eré tíátà tí bá ti ń bá ẹnì kankan ṣiṣẹ́. Tí bá ti lọ sórí set, iṣẹ́ tí bá fẹ́ ṣe yẹn ni mo máa ń gbójúlé. Mi ò ń wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ níta, nǹkan tó ní pé kí èmi wá ṣe, kí n ṣiṣẹ́ tèmi, kí n ṣe dáadáa, kí dẹ̀ máa lọ ní tèmi. Mi ò ní ìṣòro kankan lórí set.
Hello. Tó bá rí nǹkan tó wà níwájú mi right now. Ah, ọmọ ẹlẹ́ kan tó wà níwájú mi. Ah, tó bá rí ìwọ gan máa bẹ́ rí. Ah, ọmọ, mo máa lò ó pẹlẹbẹ ni. Wo, kò ní dàbí ọmọ àná yẹn tí mo lò bí ẹ̀ẹ̀mejì, eléyìí bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin. Màá lò ó pẹlẹbẹ tán ni. Àti máa lò ó tán yẹn, mo á lè fọ ẹ̀yìn guys yẹn. Ah, ọmọ kan tó máa bá mi ṣe. Ah, no, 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 no. Sorry, make sure pé ó lọ́nu yàrá. Bá mi clear gbogbo yàrá yẹn. Bá mi clear. Kẹ́ni kankan máa sìn létí bá tó wá ṣe tán, máa pè é. Okay.
Ní Nàìjíríà, eléré tíátà tí mo fẹ́ràn jù wọ́pọ̀ díẹ̀. Tí òyìnbó mo fẹ́ràn Rita Dominic, Ramsey Nouah, Desmond Elliot, Majid, Yvonne Nelson. Tí Yorùbá, mo fẹ́ràn Daddy Jídé Kòsọ́kọ́, mo dẹ̀ ti bá wọn náà ṣiṣẹ́. Mo fẹ́ràn Fathia Balogun, mo fẹ́ràn Mercy Aigbe, Ronke Oshodi. Nínú eré tí mo ṣẹ̀ ṣe tán, òyìnbó ni, mo bá Màmá Àwẹ̀rọ ṣiṣẹ́. Mo fẹ́ràn àwọn náà.
Did you say that was your PA from work?
Oh yeah, that was one of my PA from work. Wanted to get a message across to me. But you know, that's not even important right now. I'm just so happy that someone as beautiful as you is just sitting in front of me. I'm just so happy right now.
Ah! Ọkùnrin! Hey! You are talking to your PA. Jésù o! Nítorí ìrẹsì tó gbé fún mi.
Mo fẹ́ràn bàtà gidi gan-an ni. Kí bàtà yẹn kó fine dáadáa, kó dá dúró. Tí èèyàn bá wọṣọ, èmi nínú ìrònú tèmi pé bàtà ló máa ń gbé nǹkan jáde, ló máa ń gbé aṣọ, ló máa ń gbé ìmúra jáde. So tí bàtà yẹn bá ti fine, ẹ̀hẹn, ìyẹn gangan mo máa ń fẹ́.
Ṣé èmi jọ ọbẹ̀? Èmi ló fẹ́ lò tán? Èmi ló fẹ́ lò gbẹ? Ó lọ.
Jọ, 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 má jẹ́ ká Àwọn èèyàn wò wá.
Ẹ́? Ìyẹn wá jẹ́ kí ni?
Jọ, jọ, àwọn èèyàn gbọ́ wa.
Ìyẹn wá jẹ́ kí ni? Tí bá rẹ̀ kò lórí.
Àwọn èèyàn máa ń rò bóyá mo ní ìgbéraga. Ní pé àwọn ò lè wá bá mi, bóyá kí èèyàn wá bá mi sọ̀rọ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀. Bí mo ṣe máa ń wò ó le díẹ̀, so ó máa ń dẹ́rù bà àwọn èèyàn pé kó sún sẹ́yìn, kó má sún mọ́ mi. But mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀, káwọn èèyàn yé sá fún mi. Bóyá àwọn èèyàn rò bóyá pé mo máa ń bóra torí mo ti rí irú àwọn comments bẹ́ẹ̀ yẹn rí. Ṣé rí knuckles mi? Òyìnbó ni ìyá mi, so mo pupa naturally. Kí n má tẹ̀ purọ́ fún yín, mi ì ń lò para o, nítorí ẹ̀jẹ̀ mi máa ń gbóná gan. And tí ooru bá ti ń mú, mi ò lè dúró síbẹ̀, mi ì lè dúró dáadáa. Ṣó yé yín, bí pé kí èèyàn máa bínú ni, as in ara mi máa máa gbóná ni. So mi kì í lò para at all. Vaseline gan sef mi ì ní lé mi. So òyìnbó ni ìyá mi. So bí mo ṣe pupa lélẹ́yìí láti kékeré. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta tí mo mọ̀ tí àwọn èèyàn lè rò nípa mi ni pé bóyá mo ti ṣègbéyàwó rí. Mo lọ́mọ méjì nítòótọ́, mi ì gbé yẹn pamọ́ láti bẹ̀rẹ̀ ni kí tó tẹ̀ bọ́ sínú entertainment industry nínú ìlú wa yìí ní Nàìjíríà. Mo ti máa ń gbé àwọn ọmọ mi sórí àwòrán mi, ó jẹ́ Instagram, Twitter, Facebook, àwọn èèyàn mọ̀ pé mo lọ́mọ, ṣùgbọ́n mi ì fẹ́ ọkọ rí. Bàbá àwọn ọmọ mi, èmi àti ẹ̀ wà fún ọdún tó pọ̀, ṣùgbọ́n kálukú ti lọ sọ́nà tiẹ̀.
Wọ́n ah, tèmi bá mi torí rice o, Jésù Kristi, a máa pọ́ wèrè ara ẹ̀ lé. Èmi ló wá ta síbẹ̀ yẹn, èmi ló fẹ́ lò. Ṣé mo jẹ ẹran ọ̀gbẹ́nu ọbẹ̀ ni? Àbí mo jọ pọ̀nmọ́ àbí bọ̀kọ̀tọ̀? Olóṣì abẹnú jọ̀ǹpà.
Má jẹ́ ká pariwo síta, jọ.
Kó sì kúrò fún mi jàre, wèrè ara ẹ̀ tí bá lẹ́ fọtí, ta ló fẹ́, ibo ló tẹ̀sí fẹ́ jẹ? Inú rẹ̀ là ń sọ ni, oníranú òṣì, ọ̀dẹ̀.
Yé, ọmọ ìgbọ́ Yorùbá.
Màá kọ́kọ́ ní pé láti inú ọkàn ẹ wá, kó make sure pé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, tí kò ń ṣe pé nǹkan tẹ́lòmíì ní pé kò ṣe ni. Tó bá dẹ̀ máa ṣe, kó ṣe dáadáa, kó mọ̀ nǹkan tó ń ṣe, kó kọ́kọ́ wá ìdí nǹkan tí àwọn èèyàn máa ń ṣe nínú eré tíátà. Má sọ pé o fẹ́ ṣe iṣẹ́ tíátà nítorí o fẹ́ blow, o fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́, àbí ò ń wá owó nítorí owó àbí fame tó máa fún ẹ. Ṣe nítorí pé o fẹ́ràn iṣẹ́ tíátà. Ọlọ́run á dẹ̀ gbé gbogbo wa ga.
I had to pay my employees.
No, the police person you are talking is.
Pastor, is he okay?
Yes, he's under the anointing.
Oh, okay. Pastor Sam, I want to bless you.
Yeah. Oh, God bless you, my sister.
Ẹ̀yin èèyàn mi, mo kí yín o. Orúkọ mi ni Àdùnní Adé. Ẹ máa wò ó, kẹ́ dẹ̀ máa gbọ́ Kí la rí gbọ́. Mwah.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.